Dédé àsìkò yìí láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti lọ àwọn tí wọ́n jẹ́ agbébọn lúúlúú tá ò sì ní gbúròó wọn mọ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ pé kò sídìí kan pàtó tó fi yẹ kí wọ́n lọ rawọ́ ẹ̀bẹ̀ sáàrẹ Buhari kó tó lè gba Sunday Igboho sílẹ̀. Àjọ FCC ti sọ fún ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti tètè múṣẹ́ ṣe kí wọ́n sì mú ohun ìgbésí ayé gbẹdẹmukẹ wá fáwọn èèyàn tó fi mọ́ ti ìrìnnà nílẹ̀ yìí. Àwọn agbẹjọ́rò ti sọ̀rọ̀ lórí ikú ọmọkùnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì ti OAU tí wọ́n ṣekú pa sílé ìtura nílé Ifẹ̀. Lágbọn ti ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera lágbàáyé WHO ni ó ti ṣàpẹẹrẹ bí àrùn COVID-19 ìṣẹ̀lẹ̀rú tuntun míì bó ṣe ń ṣòro tòun ti orúkọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fún un. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà yóò kópa nínú ìdíje kòmẹ́sì-ó-yọ láti káàtó fún ife ẹ̀yẹ àgbáyé. Ṣáájú kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé o láti lọ sí ojú òpó YouTube yín. Tẹ̀ ẹ bá débẹ̀, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sí, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí yín lọ́wọ́ kan náà kí ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ bó ṣe ń lọ àti ohun tẹ́ ń gbádùn níkànnì BGI TV. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ underscore lórí ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, Gbàgede Ìmọ̀ _22. Lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ, ẹ mú òun lẹ́fìkàn sí yàrá àpolongo ọjà wa lọ́wọ́ kan lẹ́yọ̀ sọ́kà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lónìí ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti túbọ̀ ń ṣàlàyé síwájú sí i lórí ìgbésẹ̀ akitiyan wọn láti rí i dájú pé wọ́n pa àwọn tó jẹ́ agbébọn rẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì di ohun àfihẹ́yìn tí eégún aláré fi sọ. Wọ́n ṣàlàyé gẹ́gẹ́ bí àwọn agbébọn ṣe jẹ́ ọ̀kan gbòógì ohun tí ń fílẹ̀ Nàìjíríà lápè nínú bí wọ́n ṣe ń ṣekú pa àwọn èèyàn, jínigbé àti sísọ ọ̀pọ̀ di aláìnílé lórí lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ lápá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó tún wá jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, Abubakar Malami, àgbọ̀jẹ̀ amòfin, ló ti ṣàlàyé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ báyìí nínú àtẹ̀jáde kan tó fi sóde léyìí tó ń fi síta nípasẹ̀ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lẹ́ka ìròyìn àti ìpolongo, Dókítà Umar Gwandu, wípé ìjọba ṣetán láti gbé pẹ́rẹ́gì ìjà kaná kí wọ́n sì fi àwọn tó jẹ́ agbébọn lògbòlògbò kí wọ́n lè yí wọn lágbódà síná. Malami òun ló wá ṣàlàyé pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé kò ní wararo, bẹ́ẹ̀ ni kò ní rẹpẹtì láti mú kí ohun gbogbo kó tọ́ kó sì gún, káwa náà lè nítumọ̀ láwọn orílẹ̀-èdè àgbáyé nínú ọ̀nà tí à ń gbà gbógun ti àwọn tó jẹ́ agbésùnmọ̀mí, àwọn agbébọn àtàwọn tí ń fín ilẹ̀ yìí lápè lápapọ̀. Bákan náà, ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ti sọ̀rọ̀ sóde pé kò sídìí kan tó fi yẹ kí wọ́n gbéra pa láti lọ bá ààrẹ fún rírawọ́ ẹ̀bẹ̀ pé kó tú olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho sílẹ̀. Ẹgbẹ́ yìí ló ṣàlàyé pé lílọ bá ààrẹ Buhari ló jẹ́ pé kì í ṣe ohun tó tọ́ tàbí ohun tó kàn, nítorí àwọn kan nínú ẹ̀yà tí Ìgbò tó jẹ́ àgbààgbà wọn ti gbéra takọ́sọ́ tí wọ́n sì lọ bá ààrẹ Muhammadu Buhari láti lè fi pè fún ìtúsílẹ̀ ẹni tí í ṣe Mazi Nnamdi Kanu, adarí fún ikọ̀ ti IPOB. Àmọ́ tí ààrẹ Muhammadu Buhari tó ti fèsì jáde léyìí tí èsì rẹ̀ ń ṣàfihàn pé kò ní ohunkóhun tó lè ṣe lórí ẹ̀, àti pé ilé ẹjọ́ ló jẹ́ kó sì ń gbẹ́jọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún sóde. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá ní wọn ò nílò láti tún yọ ara wọn lẹ́nu lórí eléyìí, nítorí pé ìjọba ilẹ̀ Nàìjíríà kò lóhun kankan tó lè tún ṣe lé lórí, bí ìgbà téèyàn kàn fẹ́ tún lọ tarẹ̀ lọ́pọ̀ síta Ó ní ọ̀rọ̀ náà jẹ́ nínú ìròyìn yẹn. Bẹ́ẹ̀ bá gbàgbé ni wọ́n ti fi yé ni wípé ṣáájú ni àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS ti kọ́kọ́ lọ ṣe àkọlù sílé Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021 tá a wà yìí, léyìí tí ilé ẹjọ́ tó padà dájọ́ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n lọ san bílíọ̀nù lọ́nà 20 náírà láti fi ṣe owó gbàmọ́bínú lórí dúkìá Sunday Ìgbòho eléyìí tí wọ́n bàjẹ́ nígbà tí wọ́n wá sílé Sunday Ìgbòho. Lọ́wọ́ kan náà ni wọ́n mẹ́mí èèyàn méjì lọ nílé rẹ̀ lásìkò tí wọ́n lọ ṣe àkọlù sílé rẹ̀ ọ̀hún. Èyí gan ni ó wá fi ń ṣàlàyé pé kò sí ohunkóhun tíjọba lè ṣe ní ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí èyí. Lọ́wọ́ kan náà, àjọ kan tó ń pè ní Lagos Chamber of Commerce and Industry tó ń rí sọ̀rọ̀ okòwò àti àwọn iléeṣẹ́ ní ìpínlẹ̀ Èkó ló ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti túbọ̀ ná owó wọn sórí òpópónà àti sórí àwọn nǹkan tí ó mú ìdẹ̀rùn ńláǹlà báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó sàn ju kán sọ pé wọ́n ń yọ owó ìrànwọ́ epo lọ, nítorí bí wọ́n bá yọ owó ìrànwọ́ epo láìsí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ń ṣe ló dàbí ìgbà téèyàn ń fi ayé ní ọmọlàkejì lára. Ààrẹ ẹgbẹ́ ọ̀hún, ẹni tí í ṣe abilékọ Tókì Mábògùnjẹ́, òun ló fi ọ̀rọ̀ àmọ̀ràn ọ̀hún sóde fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti tètè gbégbèsè akin lórí eléyìí, kí wọ́n jẹ́ kí àwọn òpópónà kọ́kọ́ dúró re, kí àwọn ohun ìgbésí ayé amáyédẹrùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà, bí wọ́n bá wá yọ owó ìrànwọ́ epo kúrò, ìyẹn kò ní lè mú ìnira tó gàgàrà jù báwọn ọmọ ilẹ̀ yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń kéde wípé àwọn yóò yọ owó ìrànwọ́ epo láti bí oṣù keje ọdún 2022 nínú ìgbésẹ̀ wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fi 5,000 náírà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò rọ́wọ́ rí tó, tí wọ́n jẹ́ bíi mílíọ̀nù lọ́nà 30 sí mílíọ̀nù lọ́nà 40 nílẹ̀ Nàìjíríà, léyìí tí yóò sì máa jẹ́ láti ìbẹ̀rẹ̀ ọdún sí ìparí ọdún fún owó ìrìnnà wọn lóṣooṣù tó jẹ́ 5,000 náírà. Mábòògùnjẹ́ ló wá rọ ìjọba àpapọ̀ àtàwọn ìjọba ìpínlẹ̀ nílẹ̀ Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀, kí wọ́n sì fọwọ́ kọ́wọ́ tira wọn bí gbẹ̀kẹ́ tí kọ́wọ́ rọlé lórí mímú kí àwọn iléeṣẹ́ ìjọba àti aládàáni kí wọ́n túbọ̀ jọ ṣiṣẹ́ pọ̀, kí ohun gbogbo lè mú bẹ́ẹ̀ ní lágbọn ọ̀rọ̀ okòòwò wa nílẹ̀ adúláwọ̀ àti lágbàáyé, léyìí tí yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ máa gbóúnjẹ fẹ́gbẹ́, kó tún gbàwó bọ̀, kó sì lààmìlaaka nínú ìlànà okòòwò wọn. Iléeṣẹ́ ọlọ́pàá olú ilẹ̀ yìí Àbújá ló ti pàṣẹ kí wọ́n fi afurasí tí wọ́n ní wọ́n ṣekú pani ní ilé ìtura rẹ̀ ṣọwọ́ sí ọ̀dọ̀ àwọn nílùú Àbújá láti lè fi ṣe ìwádìí tó lọ́rìn lórí ikú akẹ́kọ̀ọ́ tí ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fásitì OAU nílé Ifẹ̀ tó pẹ̀ ń jẹ́ Timothy Adégòkè. Ó ní wọ́n ti ṣàlàyé wípé ìgbésẹ̀ kánmọ́nkóbó ni ó ti ń wá báyìí láti ọwọ́ olú iléeṣẹ́ ọlọ́pàá láti fi ọ̀rọ̀ náà ṣọwọ́. Àmọ́ ẹni tí ó jẹ́ ẹni tó ní ilé ìtura ọ̀hún lórúkọ ẹ̀ ń jẹ́ Olóyè Rahman Adédọ̀yìn ní ọwọ́ bá àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà míì tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ráwọ́ tó, tí wọ́n sì ń ṣèwádìí lọ́wọ́ lórí wọn látàrí bí wọ́n ṣe ní ó mọ̀ nǹkan lórí ikú ọmọkùnrin náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹmisí Ọ̀pálọ́lá, nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ló sọ pé òun ò tí ì gbọ́ nípa pé iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ yìí Àbújá ti ń ké pé kí wọ́n fi àwọn tí ọwọ́ ti bà gẹ́gẹ́ bí afurasí ìṣọwọ́ sọ́dọ̀ wọn, àwọn ò tí ì rí yẹn gbọ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, ẹnìkan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun àmọ́ tí kò forúkọ ara rẹ̀ sóde, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn wípé lóòótọ́ ni iléeṣẹ́ ọlọ́pàá lólulẹ̀ yìí Àbújá ti ń pè fún ẹjọ́ náà láti lè fi ṣèwádìí lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún. Naim Adékìlẹ́kùn òun ni ó jẹ́ agbẹjọ́rò fún àwọn mọ̀lẹ́bí olóògbé tó ó sùn yẹn, ìyẹn Adégòkè, ni wọ́n wá ń ṣàlàyé pé ibi ọ̀rọ̀ dé dúró yìí, iléeṣẹ́ ọlọ́pàá olùlẹ̀ yìí Àbújá ló ti ń béèrè fún ìgbẹ́jọ́ náà kó máa wáyé látọ̀dọ̀ tiwọn lọ lọ́hùn-ún lólulẹ̀ yìí Àbújá, léyìí tí àwọn sì fara mọ́. Àmọ́ agbẹjọ́rò fún ti àwọn tó ní ilé ìtura náà, ìyẹn ti Adédọ̀yìn, Alàgbà Abíọ́dún Williams, òun ló sọ pé Àníṣe kò síbi tó ń ba àwọn lẹ́rù, ibi yòówù kán gbé ẹjọ́ náà lọ kò sí bẹ̀rù, àti pé gan oníbàárà tòun tó ní ilé ìtura ọ̀hún ni kò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi ń kàn án. Lágbọn ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera lágbàáyé tá a mọ̀ sí WHO ó ní ó ti kéde orúkọ tuntun míì fún ìṣẹ̀lẹ̀rú COVID-19 eléyìí tí wọ́n ní ó ti ń fín àwọn èèyàn lápè síwájú sí i nílẹ̀ South Africa. Orúkọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ni wọ́n ń pè ní Omicron. Ó ní wọ́n pe orúkọ míì fún ìṣẹ̀lẹ̀rú ti COVID-19 eléyìí tó ń wáyé lemọ́lemọ́ táwọn orílẹ̀-èdè kan sì ti ń pariwo tantan pé ó ti túnbọ̀ rọ́lẹ̀ nílẹ̀ South Africa báyìí, tó sì ń ràn mọ́ bí iná ọyẹ́, tó sì jẹ́ pé ìlànà bí ó ṣe ń ràn ló túbọ̀ gàgàrà burú jáì ju ti tàtẹ̀yìnwá. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta látọwọ́ àjọ elétò ìlera lágbàáyé, òní wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé pé ìgbésẹ̀ kan kóbó àti ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà láàárín àwọn orílẹ̀-èdè àgbáyé láti lè fi mú kí ohun gbogbo kó tọ́, kí ohun gbogbo kó sì yẹ, kí wọ́n lè yí àrùn kòkòrò ìṣẹ̀lẹ̀rú tuntun yìí lágbódà síná, léyìí tí ó túbọ̀ burújà ju ti ìṣí kan tí wọ́n rí ńgbà kan tí wọ́n pè ní Delta variant. Lọ́wọ́ kan náà ni wọ́n ti ṣàlàyé pé àkọọ́lẹ̀ tí wọ́n ti ń ṣe nílẹ̀ ti South Africa lórí àrùn yìí tó jẹ́ ti ìṣẹ̀lẹ̀rú tuntun fún ti COVID-19 tí wọ́n ń pè ní Omicron yìí ló túbọ̀ ń ràn mọ́ tó sì wá tún burújà. Àjọ tó jẹ́ elétò ìlera lágbàáyé ló wá ń pàrọwà fún àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ kàn láti túbọ̀ gbégbèsè akin kí wọ́n lè dènà rẹ̀, àtàwọn orílẹ̀-èdè míì tí ò tí ì fara kááṣá nínú eléyìí kí wọ́n lè ṣe ìgbésẹ̀ akin láti fi mú kí ohun gbogbo kó padà bọ̀ sípò lórílẹ̀-èdè àgbáyé. Lákòótán, lágbọn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú àwọn akẹgbẹ́ wọn nínú ìpele tí kòmẹ́sì-ó-yọ ìdíje tó wà fún ti ìpegedé fún ife ẹ̀yẹ àgbáyé eléyìí tí wọ́n ti fi orúkọ orílẹ̀-èdè Nàìjíríà sí ara orílẹ̀-èdè márùn-ún àkọ́kọ́ tó ń wà lókè téńté nínú tábìlì ìdíje tí ó máa wáyé fún ti kòmẹ́sì-ó-yọ ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022. Àjọ tó ń rí sọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí CAF ó ní ó ti ṣàlàyé pé ìgbésẹ̀ kánmọ́nkóbó ni ó ń lọ lórí eléyìí, nítorí ìdíje ọ̀hún ni wọ́n ní yóò wáyé ní Cairo ní orílẹ̀-èdè Egypt, léyìí tí wọ́n ti kéde ẹ̀ pé yóò wáyé gangan lọ́jọ́ 26 oṣù kínní ọdún tó ń bọ̀ yìí. Àjọ CAF ń ló kéde pé nínú ìgbéléwọ̀n tí wọ́n ṣe ni wọ́n ti rí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà. Bẹ́ẹ̀ ni ìgbéléwọ̀n míì ń bọ̀ ní oṣù kínní ọdún tó ń bọ̀, léyìí tí yóò wá sọ lóníkùnkúndùn ìpele àti ipò tí orílẹ̀-èdè kọ̀ọ̀kan yóò wà. Àmọ́ lọ́wọ́ báyìí, àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n kátó fún ìdíje kòmẹ́sì-ó-yọ láti fi ṣe ìgbáradì fún ife ẹ̀yẹ àgbáyé tí ó mú kí wọ́n lè pegedé òun ní orílẹ̀-èdè Senegal, orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Tunisia, orílẹ̀-èdè Algeria àti orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà, àwọn orílẹ̀-èdè míì tó tún wà lọ́wọ́ ìsàlẹ̀ tó ń tẹ̀lé wọn ní orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè Mali àti orílẹ̀-èdè Congo. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ń fọwọ́ sọ̀yà lórí bí wọ́n ti ṣetán láti wágbó dẹ́kun àwọn agbébọn tí wọn ò sì ní sí mọ́ nílẹ̀ yìí. Mo kà á fún yín wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ pé àwọn ò nílò láti lọ bẹ ààrẹ Muhammadu Buhari tàbí kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí kó tó lè tú Sunday Ìgbòho sílẹ̀. Lọ́wọ́ kan náà ni àjọ LCC tó ń rí sọ̀rọ̀ okòwò àti ìpèsè iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti rí i dájú pé wọ́n mú ọ̀nà òpópónà wa kó dúró re àti ìgbáyégbádùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dípò kí wọ́n ní wọ́n yọ owó ìrànwọ́ epo. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá olú-ilẹ̀ Àbújá ti ń pè fún kí wọ́n fi ẹjọ́ Timothy Adégòkè kí wọ́n fi ṣọwọ́ sí àwọn ní olú-ilẹ̀ yìí Àbújá. Lákòótán, léyìí tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ òkèèrè, àjọ WHO tó jẹ́ ti elétò ìlera àgbáyé Ni ó ti dárúkọ tuntun míì fún ìṣẹ̀lẹ̀rú COVID-19 tí wọ́n pè ní Omicron, léyìí tí wọ́n ní ó ràn mọ́ bínú ọyẹ́. Bákan náà ní agbọn ti ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà yóò tó máa wákò nínú ìpegedé kòmẹ́sì-ó-yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé ní ọdún tó ń bọ̀. Ṣáájú kó tó di pé màá máa lọ lórí ètò yìí, ẹ má gbàgbé pé lórí YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kí ẹ tẹ àmì pé ẹ fẹ́ràn rẹ̀ yẹn, like. Lẹ́yìn náà ẹ tẹ aago ìránnilétí, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. Lọ́wọ́ kan náà ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan ẹ tún bọ́ sínú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ yẹn gan lẹ́ẹ̀fi kàn sí wa ní ìkànnì yìí ní yàrá polongo ọjà wa láti ṣe polongo ọjà tẹ̀ ní. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń tẹ́tí gbọ́ wa lóòrèkóòrè. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, ó dìgbà kan náà.